Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dọ̀ọ̀dùn bí ṣe dáadáa la bá lé. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni ẹ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe é. Ẹ lọ́wọ́ yìí, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀ ń junior. Bẹ́ẹ̀ ni ẹnì kan ló mọ̀. Lẹ́yìn gbogbo awuyewuye tó ń ṣẹlẹ̀, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn lọ́tùn ẹ, tó ń pa àwọn èèyàn lósì, gbogbo àná láti gbọ́ tí ìjọba Amẹ́ríkà tí wọ́n pariwo pé àwọn máa wá ran Nàìjíríà, in fact, wọ́n máa ran àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́, pàápàá jùlọ àwọn Kristẹni tí wọ́n ń pa ní ìpakúpa. Lọ́wọ́ yìí, oríire ńlá leléyìí o, ìdùnnú ńlá leléyìí, ká ní ìròyìn ayọ̀ ní eléyìí. US Congress ní àwọn US Congressman, ẹni tí a mọ̀ sí Riley Moore, ó ti wọ Nàìjíríà o. Láti Amẹ́ríkà ni wọ́n ti wọ Nàìjíríà. Ààrẹ Donald Trump, ó pẹ̀lú àwọn tí wọ́n ní pé ẹ wò, ẹ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwọn ìpínlẹ̀ kankan, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Benue tí ó jẹ́ wípé wọ́n pa àwọn èèyàn bíi igba, 200 people tí wọ́n pa ńgbà náà lọ́hùn ní ìpakúpa. Kí ló dé? Àwọn kan dẹ̀ máa jáde, wọ́n máa ní pé ẹ wo, ẹ kò sí ìpànìyàn kankan níbẹ̀ yẹn jáde, pàápàá jùlọ wọ́n pa àwọn Kristẹni. Lọ́wọ́ yìí, àwòrán náà lẹ́ ń rí yìí o. Riley Moore, ó wọlé tán. Bẹ́ẹ̀ ni, ó wọlé tán sí Nàìjíríà. Oríṣiríṣi ni ó ṣẹlẹ̀ níbẹ̀. Ó ní, in fact, gbogbo àwọn nǹkan tí òun gan fúnra rẹ̀ tó rí, ẹ̀rù bà á. Ó mọ̀ wípé so nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Lọ́wọ́ bẹ́ ṣe ń wo àwòrán yìí, IDP camp ló wà yẹn o, ibi tí gbogbo àwọn tó jẹ́ wípé àwọn agbésùmọ̀mí tí wọ́n lépa, ibi tí wọ́n lé wọn sí, tí ìjọba ní pé ó dá, ẹ lọ sá síbẹ̀ kẹ́tẹ́ máa gbé ńbẹ̀. Nǹkan tó yà wá lẹ́nu jù, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn tí wọ́n jẹ́ kí ọ̀gbẹ́ni yìí, tí wọ́n jẹ́ kó mọ bó ṣe ń lọ. Èèyàn kan tiẹ̀ jáde, ó ní pé wọ́n pa ọmọ tó wà nínú ẹ̀, aboyún kan yọ oyún lára aláboyún. Àbẹ́ẹ̀rí bí ṣé ẹni tó ń yọ oyún lára ẹ̀, kí ló tún kù? Ó ti kú. Wọ́n yọ oyún ọmọ tó wà lára ẹ̀, wọ́n dẹ̀ pa ọmọ náà dànù. Ha! Ó máa ṣe o. Oríṣiríṣi ló ṣẹlẹ̀, bí àwọn kan tiẹ̀ ṣe jáde pé wọ́n pa, bí ìyá kan tiẹ̀ jáde ní wọ́n pa gbogbo àwọn ọmọ òun àti ọkọ òun, òun àti ọmọ kékeré jòjòló tó wà lọ́wọ́ ẹ̀ ni àwọn escape, tó ń sọ fún àwọn tí wọ́n wá láti US yìí. Riley Moore ó ní pé ẹ̀rù bà òun, àánú ṣe òun, pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà rèé táwọn kan dẹ̀ ń parọ́. Ó tẹ̀ tí wá dójú ẹ báyìí wípé àwọn ará bíi àwọn òyìnbó, àwọn ta Amẹ́ríkà, wọ́n ti fojú babẹ̀, wọ́n dẹ̀ ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ wípé àwọn Fúlàní ò jẹ́ kí àwọn ọmọ ìlú gbádùn ní Nàìjíríà. Ó ní pé gbogbo nǹkan tó ń gbọ́ yìí, in fact, oríṣiríṣi ló ṣẹlẹ̀ tó gbọ́, tán ṣe dáná sun bàbá àti ìyá àtàwọn ọmọ, tí ọmọ kan tó escape, ìyẹn ló ń ṣàlàyé bóun ṣe escape, bí wọ́n ṣe pa àwọn ọmọ woman kan tó jẹ́ pé òun nìkan náà ló escape, tán pa ọkọ ẹ̀ náà mọ́ inú ilé ní Yẹlẹwàtà. Gbogbo náà la gbọ́ gbogbo awuyewuye yẹn bó ṣe lọ. Àfi kí Elédùmarè ṣàánú wa. Lọ́wọ́ yìí, àwọn ìjọba USA, àwọn ìjọba Amẹ́ríkà, lẹ́yìn tí wọ́n wọlé tán, wọ́n ti ní pé báyìí báyìí o, bí gbogbo ẹ ṣe ń lọ yìí o, pé àwọn máa make sure wípé àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn Kristẹni, pé ẹ dá dúró mọ́ o, a ti wà pẹ̀lú yín báyìí, a máa make sure wípé a follow ẹ up, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jáde pé ẹ wò, ẹ tètè ṣe, ìjọba USA, ẹ tètè ṣe kí ẹ wá wọ̀rọ̀ kan fi ṣàdápá àwọn ará bí yìí. The more tí ẹ fi ń pẹ́ sí, the more ni wọ́n lé wọ́n pa àwọn èèyàn ju bí ó ti ṣe yẹ lọ. Àbí oríṣiríṣi náà láti gbọ́ lẹ́yìn yẹn, pàápàá jùlọ gbogbo náà la gbọ́ àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní Ìpínlẹ̀ Kwara. Àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. Tí wọ́n wọ ilé ìjọsìn CAC, tí wọ́n tún lọ ń pa àwọn èèyàn mọ́ inú ilé ìjọsìn. Ẹ lè ti fi hàn wípé wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì ni, àfi tá a bá ń tanra wa nìkan ló kù. Ẹ dó àwọn èèyàn ń pariwo pé ẹ wò, kò ń ṣàwọn Kìrìsìtẹ́nì nìkan ló ń pa. Ẹ á mọ̀ pé kò ń ṣàwọn Kìrìsìtẹ́nì nìkan ló ń pa, ṣùgbọ́n bí gbogbo ẹ ṣe ń lọ yìí o, àti Kìrìsìtẹ́nì o àti àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń pa, tá a bá wò lọ títí, wọ́n ní àwọn Kìrìsìtẹ́nì àwọn ni wọ́n pọ̀ jù. Ṣùgbọ́n náà tá a bá tún máa wò lọ títí, ọmọ Nàìjíríà náà ní gbogbo àwọn tí wọ́n ń pa. Orílẹ̀-èdè Amẹ́ríkà, àsìkò rèé o tí ẹ gbọ́dọ̀ ṣe bó ti ṣe yẹ. Kò nídìí ká ṣe wá máa ṣàlàyé fún yín, ká àwọn kan wá máa parọ́ fún yín pé wọ́n pa àwọn Kìrìsìtẹ́nì o, wọ́n pa àwọn èèyàn, pé ìjọba pàwà awarawa à ń ṣiṣẹ́ lórí ẹ o. Kò nídìí kẹ́nikẹ́ni parọ́ fún yín mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ náà ni ẹ náà ẹ ti fojú yín, ẹ ti fojú bàbá yìí o. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lódò, àwa tiẹ̀ ti pariwo títí. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, àníkàn ya pín orílẹ̀-èdè, kólúkálukú máa lọ́ ń lọ ẹ̀ ni o. Kólúkálukú máa lọ́ ń lọ ẹ̀, bí bẹ́ẹ̀ kọ́, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ń ṣe nǹkan tó da rárá. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe nǹkan tó da. Gbogbo àwọn tí wọ́n ń pariwo wípé kí àwọn kan pé kí wọ́n máa yìí máa sọ wọ́n Nàìjíríà, tá a bá wò lọ sọ́tún, tá a bá wò lọ sósì, tán bá máa pín ìlú yìí, òun ni àlàáfíà máa tó jọba bí a ṣe ń wò yìí o, bí gbogbo ẹ ṣe ń lọ yìí o. Nítorí pé àwọn láìpẹ́ náà la rí tán ní àwọn tó mú àwọn sójà, lára àwọn sójà tó jẹ́ wípé Fúlàní ni gbogbo wọn, wọ́n ti pọ̀ nínú ọmọ ẹgbẹ́ ológun lóríṣiríṣi. Bí àwọn ọmọ ológun ṣe ń gbìyànjú àti sọ pé okay, ẹ jẹ́ kí á mú nǹkan ìbalẹ̀, ni àwọn kan tún ń jáde láàárín àwọn ará bíi àwọn tó jẹ́ pé Fúlàní ni wọ́n tán ti darapọ̀ mọ́ àwọn ọmọ ẹgbẹ́ ológun, táwọn náà tó ń bà á jẹ́. Ṣé irú nǹkan báyìí ṣó máa bọ́ sí ṣá? Àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. Lọ́wọ́ yìí o, Riley Moore, US Congress Riley Moore has said the harrowing stories of what Christians suffered at the hands of Fulani, and then all this had made him to say, "No, I will never, never no forget all these stories, and all the things that have happened will definitely remain with me." Gẹ́gẹ́ bó ti ṣe sọ pé mi ní gbàgbé. In fact, nǹkan burúkú ló ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí. Àwa náà a ti ṣetán àti wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá. Ẹ dá wà o, you are not alone. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ní pé ẹ tètè ṣe kíákíá ni o, nítorí wípé kò sí àkókò mọ́. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, kò sí àkókò mọ́, àfi kí Elédùmarè kó ṣàánú gbogbo wa ní. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni èèyàn wa, àní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ́ ọbẹ̀ níbẹ̀ ṣọ àtẹlẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá lámábọ̀ láàní débá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.